Ojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Bẹ́ẹ̀ni, tí ọkùnrin bá wà nínú ilé, tó bá ti jẹ́ ọkọ, ìyá ọkọ ló ní ilé yẹn, kì í ṣe ìyá ìyàwó. Aláìlójútì ìyá ìyàwó ló ń tọ́jú bọ ilé ọkọ ọmọ ẹ̀. Aláìlójútì ìyá ìyàwó ló ń tọ́jú bọ ilé ọkọ ọmọ ẹ̀.
Tó fi tí yóò fọkọ tiẹ̀ sílẹ̀ ńlé, tí yóò máa jìyà, tí yóò àjókòó ti ọmọ.
Ayé nìkan ni.
Wọ́n fọjọ́ ọ̀la, wọ́n ṣe bí ọjọ́ ọ̀la wa ó ṣe rí hàn wá pé tó mọ́mí náà bóyá lọ́fà tó fi jẹ́ pé opó tá a bá tó a bá ní wọ́n fẹ́ opó, wọ́n fẹ́ ta àwọn opó lọ́rẹ́ bíbá yìí o. Tẹ́ ẹ bá rí mẹ́ta ní ọkùnrin, ẹ rí opó obìnrin 300. Ṣe ń pa wá jẹ ni mọ́mí?
Ẹ ṣe lákọ̀ọ́kọ́, agbára tí ẹ̀yin ọkùnrin máa ń lò láti fi tẹ́ àwa obìnrin lọ́rùn, agbára ló kọ́kọ́ máa ń pa yín ná.
Agbára tá a fẹ́ fi tẹ́ yín lọ́rùn yẹn, agbára yẹn ló máa ń padà pa wá.
Òun ló kọ́kọ́ máa ń pa yín ná, á ti pa yín sáyé.
Olúwa o, Olúwa o.
Ipa tí ẹ̀yin ọkùnrin máa ń fẹ́ kó nínú ilé ayé àwọn obìnrin láti tẹ́ wa lọ́rùn, tẹ́ ẹ fi hàn wá pé ọkùnrin ni yín.
Yà òun ló ń pa wá.
Ẹlòmíì, ibẹ̀ ni wàhálà
hypertension
ló ti máa bẹ̀rẹ̀ fún.
Olúwa o.
Kí ni ká ti gbọ́ pé mi ò lè tẹ́ ìyàwó mi lọ́rùn nígbà tó o kì í ṣẹṣin, nígbà tí o kì í ṣe Ẹṣin.
ẹṣin.
Lẹ́yìn yẹn, kí ni mo ṣe fẹ́ ṣe é tí n bá jáde tí máa fi padà dé tíyàwó mi ò ní ti bínú? Ó ń pẹ́ kó tó bínú. Ẹ̀yin ọkùnrin, àwọn ohun tó ń ṣẹlẹ̀ tí ò fún yín nífọ̀kànbalẹ̀, òun ló máa ń jẹ́ kọ́pọ̀lọpọ̀ yín kọ́kọ́ kú.
Ló máa ń jẹ́ kọ́pọ̀lọpọ̀ wa kọ́kọ́ kú.
Ẹ mọ̀ pé ẹ̀yin ọkùnrin yìí, ìfọ̀kànbalẹ̀ lẹ jẹ́ fọ́pọ̀lọpọ̀ obìnrin. Tóbìnrin bá lọ́kọ ńlé lónìí, tẹ́ bá máa fi wò lọ́sẹ̀ 2, ẹ rí pé ó máa máa fine, tó máa máa dán, tó máa máa yí.
Yóò yàtọ̀ sí bó ṣe kúrò nílé wọn kíákíá ni.
Pátápátá.
Ntọ́kàn mi fi ń balẹ̀ lórí ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ni pé ẹni tó kúkú sọ̀rọ̀ obìnrin ni.
Obìnrin ni.
Àmọ́ ní bóyá ẹ hate opposite sex yìí ni. Ah. Ah.
Àwa obìnrin, ọjọ́ ikú àwọn ọkùnrin, ọwọ́ wa ló wà. Ọwọ́ wa ló wà o.
Mo rò pé ẹ̀yin tẹ́ ń jọ́kùnrin ẹ̀ ń gbọ́.
Ọwọ́ obìnrin ló wà.
Irú eléyìí bá ìyàwó yín bá wò nílé, wọn ò ní sọ fún yín pé kẹ́ ẹ lọ wò ó.
Wọn ò nídìí láti lọ wò ó.
Wọn ní ẹ wò ó, tá a bá tí fídíò yìí bá tiẹ̀ jáde, mọ̀ ń sọ pé ọkọ mi, mo wo fídíò kan, ìwọ náà lọ wò ó, kinní kan ní táìtù ẹ̀. Wọn à ní fi eléyìí hàn wọ́n, wọ́n gbé ìpamọ́ fún yín torí gbogbo àṣírí wọn gangan tán fi ń bò wá mọ́lẹ̀ ńlọ́jẹ́ títú yẹn.
Gbogbo ọkùnrin tó bá ti ń wá obìnrin nínú ilé ayé ẹ̀, màá tún sọ, jókòó kóró orí ẹ̀.
Kí ló fẹ́ fobìnrin ṣe?
Kí ni mò ń wá lára obìnrin yìí?
Kí ló fẹ́ fi ṣe?
Ok, kí ló fẹ́ fi obìnrin yẹn ṣe?
Kì í ṣe tó ń wá lára ẹ̀, kí ló fẹ́ fi ṣe? Ọ̀nà ló ṣe fẹ́ wúlò fún ẹ? Ṣé kí gbogbo ọkùnrin ẹgbẹ́ ẹ lè mọ̀ pé oníyàwó ńlé ni? Ṣé kókó lè má rí bí jarunpá lóró òru ni? Ṣé pé kó lè máa ṣebẹ̀ fún ẹni?
Àbí kọ́ máa tẹ̀lé ẹni títí kẹgbá yí ọmọ rí pé ó ní fine girl ìyàwó ẹ̀.
Kí ló fẹ́ fi ṣe? Torí pé tó o bá mọ ohun tó fẹ́ fi ṣe, tó bá lọ mú tó mú wọlé, òun tó mú wọlé, ó mọ ohun tó fẹ́ fi ẹ́ ṣe. Lákọ̀ọ́kọ́, ó fẹ́ jọ̀gá lé ẹ lórí ni, kó máa pàṣẹ fún ẹ.
Àṣẹ tí ìyá mi ọ̀pá fún mi.
Á ó máa pàṣẹ yẹn fún ẹ ní fáìfáì. Ìwọ náà á máa kó àyà sókè nítorí pé ò fẹ́ kílé dàrú. Ó dẹ̀ dára kílé má dàrú. Ó dára kílé má dàrú, ṣùgbọ́n tí ilé ò bá dàrú, tó ò ní fọkànbalẹ̀. Ǹjẹ́ o ti kọ̀wé sí kúkọ yẹn?
Ìyẹn ti kọ̀wé sí o.
Ikú ara wà o, ikú ẹ̀mí wà.
Ikú ara wà, ikú ẹ̀mí wà.
Ṣùgbọ́n ẹ jẹ́ ká tún láyé ra wa. Àwọn obìnrin tá a bá wà nínú ilé ayé ọkùnrin, a máa ń fi ọkùnrin lọ́kàn balẹ̀. A mọ̀ ọ̀nà tá a lè ṣe é, a mọ̀ tán tá a lè gbé gbà.
Àwọn obìnrin rere mọ́mì ń sọ̀rọ̀ nípa ìyẹn o. Tó kọ́ mọ́ dàbí ẹni pé gbogbo yín náà ń condemn.
Ó tì wá mọ̀ bàbá ṣe lè ṣe é. Ṣùgbọ́n nǹkan kan ní ìṣòro àwọn obìnrin: tó bá ti rí pé tí ọkùnrin bá ti fẹ́ máa wo ẹlòmíì tí ò wo àwa nìkan àti ọkùnrin yẹn, ó ti kọ lẹ́tà sí kú.
Ó ti kọ lẹ́tà sí kú.
Ó ti kọ lẹ́tà sí kú. Ikú ara, ikú ẹ̀mí.
Tọ́lá àfikọ́ yín tẹ́lẹ̀. Ìgbà tá a jọ ń bẹ̀rẹ̀, à ń wo bòmíì. All of a sudden I can decide. Yóò n tó ń wáyé láàrin àwa àtẹ̀yìn yóò dẹ̀ ti máa yínrin, nítorí pé nǹkan tá à ń gbé sọ́nà kan tẹ́lẹ̀ tó di pọ́nà méjì la fẹ́ máa pín sí.
Kí ni tó fẹ́ pín sọ́nà méjì tá a tí?
Àti jẹ́ àti mo lè mọ̀ sọ kí mọ̀ ṣe ti bí.
Ẹ̀ kí lẹ fẹ́ pín sọ́nà méjì? Kí lẹ fẹ́ pín sọ́nà méjì? Ṣé nísìnyí tẹ́ bá ń gba 10 million ní owó oṣù, Lódùmarè kó ṣe jù yẹn lọ fún yín.
Àmín.
Tí ẹ bá fẹ́ pín fáwọn obìnrin méjì, kí ló yẹ kó fa wàhálà ń díẹ̀?
Ó yẹ.
Kí ló fẹ́ ṣé obìnrin yẹn ló rán yín lọ sí school ni?
Rárá, ó yà mí lẹ́nu o.
Ṣé òun ló rán yín lọ sí school ni?
Òun kọ́.
Ṣé òun ló kówó sí yín lápò ni?
Rárá o.
Kí ni wàhálà ẹ̀?
Ìgbà tó ó dùn adé.
Kí ni wàhálà ẹ̀? Ìyẹn ló fà á láyé àtijọ́, tí ọkùnrin bá ti níyàwó, kó dá ìyàwó yẹn lókòwò, kó máa ṣe tiẹ̀. Ọkùnrin gbọ́dọ̀ dá obìnrin
ìyàwó ẹ̀ lókòwò. Ibẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tó jẹ́ ó ní master lọ́wọ́, doctor, ó ti di doctorate, àáfẹ́ lọ pé já wá já fi ilé wa kan ṣe bíi store fún ẹ kó ti máa ta nǹkan. Yóò lóhùn, yóò ní ṣe kó ń waste gbogbo ọdún tó ń lò school ni.
Ẹ tí ò bá fẹ́ waste ọdún tó fẹ́ lò ní school, á máa lọ ṣiṣẹ́ náà ni. Ọlọ́run jẹ́ ó ríṣẹ́ ṣe.
Àmín.
Tó bá dẹ̀ ti ń ríṣẹ́ ṣe, á lọ látago 8 àárọ̀, á máa bọ̀ nílé láago 5 ìrọ̀lẹ́.
Kí ni parental care ń kọ́ mọ̀?
Á jẹ́ wípé á máa wá nanny tó fẹ́ tọ́jú ọmọ, bí òde ṣe nanny, á máa wá Àwọn àbúrò nǹkan kan.
bí àwọn àbúrò ẹ̀ kan.
Ó ṣe pàtàkì kí obìnrin lè nípa tó ń kó nulé. Ó ṣe pàtàkì kí ọkùnrin náà lè nípa tó ń kó nulé. Ṣùgbọ́n kókó ibẹ̀ ni pé ipa tẹ́jọ́ ń kó nínú ilé yẹn, kì í ṣe pé kẹ́ wá torí ẹ̀ máa fi di ọ̀gá síra yín lọ́rùn. Àwọn ọkùnrin wa, bẹ́ẹ̀ ṣe sọ, ọ̀pọ̀lọpọ̀ wọn nísìn, kò sípò tẹ́ lè fi wọ́n sí tí wọn bá ti lóbìnrin tó dá ńlé.
Wọn ò lè wúlò nínú ipò yẹn.
Wọ́n lè wúlò nù.
Wọn ò lè wúlò nínú ipò yẹn. Wọn ò lè wúlò ní.
Tí wọ́n bá níyàwó gidi nínú ilé wọn.
Kódà kí wọ́n fi ń jẹ oyè ńlá kan sìn. Ká wá sọ fún yín pé a máa ṣòro, odidi ọjọ́ 3 la máa fi ṣòro. Láàmú ìyàwó wa, ìwọ nìkan ni kó wá, ẹ gbé suitcase ẹ wá. Tẹ bá sọ fún ìyàwó yín, kí ló máa wí?
Yóò ro ohun tí ò dá o, yóò rorò kúrò.
Bó ṣe jẹ́ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin, kódà wọn ò lè dá sùn láìrọ́kùnrin. Bí wèrè yẹn ṣe ṣe wọ́n tó, wọn ò lè dá sùn láìrọ́kùnrin. Táwọn bá ti rọ́kùnrin yẹn, àwọn á ní orí kórí àwọn máa burú, kíní kan ló ti ṣe, kíní kan ti gbọ́ sí.
Irọ́ sì ni.
Kíní kan wọ́n ṣe ṣe.
Problem àìrísomọ́ lálẹ́ ẹjọ́ yẹn náà dẹ̀ ni.
Ó parí. Ṣé tí ẹ rí ná, àwọn obìnrin kan wà, wọn wálé ayé wá gbélé ọkọ o.
Àwọn kan tó wà bẹ́yẹn.
Bẹ́ẹ̀ ni, wọn wálé ayé wá gbélé ọkọ. Wọ́n lè lọ́kọ, ṣùgbọ́n wọn wálé ayé wá gbélé ọkọ.
Àwọn ọ̀rẹ́ rí pé wọ́n bímọ fún ọkọ mẹ́rin mẹ́ta tí wọn ò dẹ̀ gbélé, wọn wà ní ọkọ kankan rí, tí wọ́n dẹ̀ ti bímọ fún èèyàn bíi mẹ́ta mẹ́rin.
A bá nínú àwọn òòṣà gan.
A bá nínú àwọn òòṣà náà.
Bẹ́ẹ̀ ni, lóbìnrin.
Lóbìnrin.
Bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ ju ọkọ kan lọ.
Nínú àwọn òrìṣà wa.
Bẹ́ẹ̀, Ọ̀ṣun ó fẹ́ Ṣàngó, Ọ̀ṣun kan náà ó f'Ọ̀rúnmìlà. Ṣé kí n máa kà á lọ?
Ah. Mo mọ̀ pé ìyá wa náà láṣẹ́wó lójú díẹ̀ bẹ́yẹn o.
Kò láṣẹ́wó lójú, àwọn ọkùnrin ni wọ́n ń ṣẹ́jú sí. Abẹ́ ẹ̀ máa gbọ́ bẹ́ẹ̀.
Tó túmọ̀ sí pé ńgbà tó ti wà lórí àwọn irúnmọlẹ̀ yẹn, a sì lè mọ̀mọ́ rí traces ẹ̀ náà láàrin àwọn ará wa. Ṣùgbọ́n tiwa yẹn ti wá pọ̀ jù.
A dẹ̀ rí àwọn irúnmọlẹ̀ ọkùnrin tí wọ́n dá fẹ́yàwó kan rí.
Ààrí irúnmọlẹ̀ ọkùnrin tó fẹ́ ìyàwó ẹyọ kan.
Kò sí ní tó jọ. Ohun tó ń pè lálágbára ọkùnrin ní ọkùnrin tó ní agbára lórí obìnrin.
Ìyẹn ní ń pè lálágbára, ìyẹn lálágbára.
Òun lálágbára. Ọkùnrin tóbìnrin bá ti ń pàṣẹ fún kì í ṣalágbára.
Olúwa o.
Jókòó ń bí, o gbọ́dọ̀ jáde lónìí o, màá tilẹ̀kùn mọ́ ẹ, tí kíní kan ṣe pé obìnrin yẹn ti ẹ̀rẹ́nu sọ.
Bó tiẹ̀ ń jáde láti inú ẹ̀.
Láyé àtijọ́ wá ní kó kẹ́rù ẹ̀ kó máa lọ ní kó tiẹ̀ jẹ́ dán wò. Èèwọ̀ ń tá a bá láyé ni kí obìnrin máa pàṣẹ fún ọkùnrin.
Èèwọ̀ ni.
Èèwọ̀ ni. Bẹ́ẹ̀ wọnú Bíbélì, wọ́n sọ fún wọn. Bẹ́ẹ̀ wọnú Kùránì, wọ́n sọ fún wọn. Àbọ̀ sọ fún wọn.
Wọ́n sọ.
Ṣùgbọ́n láyé ń sìn, tán bá ti fi ríǹgì sọ́wọ́, wọ́n á máa sọ fún ọkùnrin yẹn bó ṣe gbọ́dọ̀ rìn. Gbogbo ìgbà tó bá dẹ̀ ti ń sọ bẹ́ẹ̀ fọkùnrin ni ọkùnrin yẹn máa máa kéré sí nínú agbára.
Olúwa o.
Tó bá dẹ̀ ti ń kéré sí nínú agbára,
Wọ́n ti ń demarcate ọkùnrin yẹn nìyẹn.
Wọn kò ń ṣọkùnrin mọ́. Ọkùnrin tó wá síbi ìkómọ tá à ń ṣe, tí a ní à ẹ ṣe sùúrù, ẹ má yìí lọ. Ìyá yìí ń dúró dè ń lé, ìyá yìí ń dúró dè ń lé. Sórí ẹ pé àbórí ẹ dàrú.
Wàhálà ẹ̀ ó dàrú.
Orí ẹ dàrú. Obìnrin ló ń jáde tí ilẹ̀ bá ń ṣú.
Tọ́mọ a máa bẹ̀rù ọkọ mi.
tó máa máa bẹ̀rù pé Ṣùgbọ́n ṣe àwọn pé láyé ìsín,
Ọkùnrin ló ń bẹ̀rù báyìí. Yá, bóò ní ṣe sọ fún ìyàwó mi, bóò ní ìyàwó mi ó ṣe wá, kí ni màá sọ fún un? Ọkùnrin ló ń bẹ̀rù báyìí wá ní.
Sọ ẹ jẹ́ ká gbé báyìí, obìnrin àti kú àti ìyè ọkùnrin, ọwọ́ obìnrin ló wà.
Àti ọkùnrin ń kú àtóyè.
Àti ó kú àtóyè, ọwọ́ obìnrin ló wà. Àbẹ́ ẹ̀ mọ̀ pé ẹ̀yin ọkùnrin Tọ́ bá gbóúnjẹ sílẹ̀ fún yẹn, kí yẹ̀ wò kẹ́ tó jẹ.
Bẹ́ẹ̀ ni.
Abẹ́ ń yẹ̀ wò.
Oúnjẹ tẹ́ ti gbá sí wọ́ sílẹ̀ fún wa ká tó
Ẹ̀hún kíhun kíhun tọ́ bá gbé fún yín
náà la máa jẹ.
Ẹlòmíì wọn á sọ dìdàkudà, á máa wò bí eré boys quarter.
Whereas ìyá mi, Ṣẹ̀dẹ̀ rí o, àwa náà báyé jẹ́ ni o, àwa ọkùnrin.
Oúnjẹ yìí. Tó dáa, lọ́nà wo?
Ẹ jèrè mọ́. Àwọn àmì ìmọ̀wé tí mo lè pa lórí ẹ̀, àwọn nǹkan kéékèèké bẹ́ẹ̀ yẹn, à ń fi nǹkan nú oúnjẹ fún nìyẹn. Àwa náà sáré gbogbo yẹn mọ̀ pé wọ́n ti fi nǹkan sínú oúnjẹ fún ẹ kọ́ mọ bí pẹ́pẹ́yẹ bá jẹ òkúta kéèsù omi. Àwa náà sáré yẹn mọ̀. Tá a bá ti rẹ́yìn ìyàwó sá aláṣọ funfun báyìí, àwọn ìyàwó ló sà nìyẹn ẹ, torí mọ́sálásí ó ti fọ́ fún wa, ó ti gbé ọpọlọ wa lọ, ṣọ́ọ̀ṣì ti dá ọpọlọ wa rú, àmọ́ nǹkan kan mọ́, gbogbo ohun tí mẹ́ lọ́pọlọ tiwa wọ́n ti kó kúrò.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ṣe pàtàkì. Máa ń sọ fọkùnrin, tóbìnrin bá gbóúnjẹ sílẹ̀ fún ẹ, sọ fún pé kó jẹ inú ẹ. Tó bá ti gbóúnjẹ sílẹ̀ fún ẹ, ní kó jẹ inú ẹ.
Bẹ́yìn àgbàlagbà ṣe máa ń ṣe tán bá ordinary ẹmu, tán bá fẹ́ bu ẹmu, ó jẹ́ pé grandfather ní gbogbo tó jókòó, ọmọ tó bá bù ó ní òkọ̀ọ̀kọ̀ tọ̀ wò. Wọ́n ní ọ̀bẹ mu ni àgbà nífẹ̀ẹ́, ìfẹ́ yìí náà ni gbogbo wa sì ti wá. So automatically ntọ́ bá sì mú eléégún ọmọ ẹlẹ́hà, àwọn méjèèjì jọ ń daṣọ bójú ni. So therefore, àìtẹ̀lé ìlànà mọ́ mọ́mì ló ń sọ wá dà báyìí.
Ṣe rí àìtẹ̀lé ìlànà nìkan kọ́. Ẹ wò ó, mo ti ń gbé ọ̀rọ̀ kan mi tí mo ń gbé ọ̀rọ̀ kan mi tí mi ò fẹ́ sọ.
Ah, mọ́mì, ẹ sọ o.
Láyé tá a wà ń sìn, ẹ̀yin ọkùnrin, ẹnu tẹ́ fi ń jẹun.
Gbogbo ibikíbi la lè kí bọ̀ báyìí.
Ẹnu tẹ́ fi ń jẹun, ibikíbi lẹ máa kì í bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣe báyìí lọ́wọ́ àwọn ìyá tó bí yín?
Láyé.
Ìyá bàbá yín.
Láyé.
Ẹ Nígbà tí ọkùnrin bá ti ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, kí ló ṣe?
Ah. Tá à ń kẹnu bọ̀bọ̀ kú bọ̀.
Ẹ ó di kíni ṣàrípọ̀ ti bà tiẹ̀ jẹ́.
Olúwa o, ìfẹ́ dẹ̀ ní lójú tiwa.
Ẹ ìfẹ́ ni nà ó, ìfẹ́ ni. Ọlọ́run tó dá gbogbo ara, ó ní tó dáa fún.
Bẹ́ẹ̀ni.
Kò dá fúnrú nǹkan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni. Ẹ kí ló tà máa lọ fọwọ́ kó gbẹ̀ǹta tá a bá rí ìgbẹ́ títì?
Ah, ìyẹn nìkan ni. Ẹlòmíín sìn n tí mo máa sọ rèé, gbogbo ọkùnrin, gbìyànjú kó ṣe àyẹ̀wò nípa
ìyàwó tó fẹ́ fẹ́.
Bẹ́ẹ̀ni, ṣe ìwádìí nípa èèwọ̀.
Èèwọ̀ rẹ.
Èèwọ̀ rẹ nípa ìwọléwọ̀de pẹ̀lú obìnrin. Ọkùnrin míì, èèwọ̀ ẹ̀ ni kóun àti obìnrin jọ máa sùn kílẹ̀ fi mọ́.
Èèwọ̀ ẹ̀ ní kó wọn àtọ́bìnrin jọ máa.
Èèwọ̀ ẹ̀ ni.
Mọ́mí, báyìí bẹ́ẹ̀.
Èèwọ̀ ẹ̀ ni.
Ok, tán bá jọ ṣe tí wọ́n ṣe tán, kálukú ọ̀wẹ̀ kálukú kọrí yàrá ẹ̀. Àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé tí ò lè híńdà ọjọ́ iwájú wọn nù.
Ṣé ẹ mọ̀ pé wọ́n ní òru kò mẹ́ni ọwọ́?
Ló dífá fún wọn tánu.
Òru ṣe pàtàkì gan ni. Òru ṣe pàtàkì gan. Tá bá ti sùn lóru, ó ní tá à ń dà. Tá bá ti sùn lóru, inú yóò gbọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní òkùnkùn náà ń sùn.
Mọ́mí, sábà pé bí mi ní question kan jọ tí mo kọ́kọ́ wá gàngàn tá a kọ́kọ́ fojú ríra báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹni irú aṣọ wo ni mo máa ń lò jù?
Bẹ́ẹ̀ni.
Mo wá sọ fún ẹ wá ní à kí ló dé tí mi ò gbogbo nǹkan mi ò kì í jẹ́ white, pé ẹ sọ pé mi ò lè lórú aṣọ mi o.
Mi sọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n kọ́mọ ẹni kí ọmọ jẹ́ black, kọ́mọ jẹ́ red.
Bẹ́ẹ̀ni.
Pé but kí ló dé tó jẹ́ pé mi ò lo white? Mo wá rí, ah, mọ́mí, white ni bẹ́ẹ̀dì mi, aṣọ tí mò ń dà bora white wà ní mo dà bá wọn pé kí n sábà máa láì wọ white, white, white ooo. Then mo wá máa ń ṣàkíyèsí nǹkan kan mọ́. Ọlọ́run Elédùmarè gbọ́, ṣé nǹkan táwọn bàbá wa tó bá jáde lọ ní tó bá ń jáde lọ nígbà kan, bóyá wọ́n fẹ́ lóko láàárọ̀, tó bá dẹnu ọ̀nà, tó bá kọ ẹsẹ̀ left, ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ wo, ẹ jẹ́ tètè máa lọ ni, tàbí mi ò lóko lónìí.
Ìfura.
So èmi náà máa mo ti ń kọ́gbọ́n díẹ̀díẹ̀ lórí ìfura yẹn. Táwọn èèyàn bá sọ pé ok, gbàkanlẹ̀ nìkan sọ fún mi pé.
"Ah, kí ló dé tí mò ń lo, kò wá aago mi o, wà ní kí ló dé tí mò ń lo àwọn, tí mo máa ń lo àwọn aago tó tí ò ṣiṣẹ́ mọ́?" Èmi níyà mo ní ọ̀n tó pọ̀ pé gbọ́dọ̀ pé kì í ṣe pàwọn èèyàn máa béèrè aago lọ́ọ̀ mi, má béèrè aago lọ́ọ̀ mi, mo lè wo lórí fóònù pé pọ̀ àwọn aago tó fine ni wọn ò lè ṣiṣẹ́ mọ́. Wá ní ìgbésí ayé ẹ̀rọ mi ni mo fi ń kó bá o, pé aago tí ò bá ti mo dẹ̀ wàá fi ẹ̀yìn ẹ̀ mo wàá padà fi hàn pé èyí tí mo mú lọ́wọ́ yìí wá sọ́dọ̀ yín gan kò ṣiṣẹ́. Lọ́wọ́ sọ mi pé kí n lọ sọ́ra mi, kí n má lo aago tí ò bá ṣiṣẹ́ mọ́. Látìgbà yẹn mà, disappointment mi dínkù díẹ̀, ó dínkù, kì í ṣe díẹ̀, ó dínkù dáadáa. Tí èèyàn bá promise pé òun fẹ́ ṣe nǹkan fún mi, wọn kì í sábà yẹ mọ́ látìgbà yẹn. So ṣùgbọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo máa ké káàkiri náà ni pé kí lèmi ṣe fáyé náà, tó jẹ́ pé tí wọ́n bá sọ nǹkan kí wọ́n fẹ́ ṣe nǹkan fún mi tàbí tí wọ́n bá lè kankan, gbogbo ayé bá ní wọ́n rí ń bẹ̀, tó bá kẹ́mi ìrìn rí. So ìtumọ̀ n tí mo fi gbà pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ last ń sìn yẹn pé ó lówúra nìyẹn, pé kí ni ọ̀rọ̀ rẹ jẹ mọ́ gan-an. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ìsìn àdẹ̀fẹ́ mọ̀ ọ́n. Ṣé gbogbo la fẹ́, ṣé gbogbo ẹ̀ wọn tí ò tí ì ṣe dáadáa yìí náà la fẹ́ báyìí la kú ni? Nígbà tí solution wà fún wa láti yí padà sí rere tàbí láti gun òkè àgbà tí wọn ó lè sọ fún wa tá à ní gbọ́. Mọ́mì, ok, finally ń sìn báyìí, finally ẹ kàn bá mi bí ìkórìtà gbogbo ń tà sọ papọ̀ yìí ńlẹ̀ bẹ̀rẹ̀ ń sìn pé tí mo fẹ́ sọ fún yín ni pé ẹ̀yin ọkùnrin ẹsẹ̀ ẹ̀ mo sọ káàkàn sọ díẹ̀ torí kiri ìkọ́mọ́gbọ̀n jù.
Ṣe rí àwa, èmi gan tí mo jókòó yìí, tí ọba sọ mi pé di òòṣà ni máa gbẹ̀yìn sí, màá ní irọ́ ni.
Àmúmọ̀.
Ṣùgbọ́n nígbà tí mo wà ní wúńdíá yẹn, tí n bá ti mọ̀ ni.
Ẹ bá ti bẹ̀rẹ̀ láti gbà yẹn.
Ìyẹn nìkan kọ́, màá kú ti lọ fẹ́ lóòṣà. Màá ti lọ ṣe kí ni?
Ẹ ti lọ fún lóṣà.
Màá ti lọ fẹ́ lóòṣà. Bẹ́ẹ̀ wọ́n jí àwọn jẹ́ kan, wọ́n ṣe jẹ́, wọ́n jẹ́, wọ́n jẹ́. Kókó ọ̀rọ̀ mi ni wípé iyán àwa obìnrin di àtúngún, ọbẹ̀ wa di àtúnṣe. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká mọ̀ wípé àtayéṣe ni wá, agbọmọlà ni wá. Ìfọ̀kànbalẹ̀ ní Olódùmarè fẹ́ ká jẹ́ fọkùnrin. Ìtẹ̀síwájú ni Olódùmarè fẹ́ ká jẹ́ fún ọkùnrin. Nídìí èyí, gbogbo àwa obìnrin, ká máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáwọn obìnrin ẹgbẹ́ wa. Tán bá ní ọmọ obìnrin wípé, ìwọ ọmọ obìnrin yìí, kí ni tó bá wálé ayé náà ká tó sọ̀rọ̀ ọlọ́kọ dé?
Ká kọ́kọ́ máa wádìí yẹn.
Kí ló wá ṣe nulẹ̀ ayé ká tó sọ̀rọ̀ ọlọ́kọ dé? Ìkejì, ń tó wá ṣe nílé ayé yẹn, ṣó papọ̀ mọ́ ìrìn àjò à ń kẹ́rù lọlé ọkọ? Irú ọkọ wo ló lè fẹ́? Pàtàkì tí mo sọ ni pé tó bá ti mọ ohun tó bá lé ayé àti irú ọkọ tó o lè fẹ́, tí ẹni tí ò bá lè fẹ́ bá ti dẹnu kọ ẹ ló ṣe. Gbàgbé pé ó lówó lọ́wọ́, gbàgbé pé ó dáa lọ́kùnrin. Ọkùnrin tó tí èmi àti ẹ̀yin fẹ́ sọra wa di Tọkọtaya, tọkọtaya ní ọ̀tún wẹ òsì, òsì wẹ ọ̀tún.
tọkọtaya.
Irú ọkùnrin wo ni o lè lọ sínú ilé ayé ẹ̀ tó lè túnṣe? Nísìnyí, ẹ wo bí mo ṣe jókòó nísìnyí, kí ẹ wá ní ká ti wá jẹ́ pé pásítọ̀ ni mo ti fẹ́ látọmọdé, ǹjẹ́ mo lè wúlò fún pásítọ̀?
Ẹ lè wúlò fún.
Mi lè wúlò fún pásítọ̀.
Ìrìn àjò yín ò papọ̀.
Láíláí, kò sí bí mo ṣe lè dáa tó fún àwọn ọ̀rẹ́ a máa rojọ́ wọn ní "Ah, olóòṣà ló lọ fẹ́ o." Àwọn ò lè jẹun lé wọn o. Ẹ kọ ẹ kẹ́rí pé àgbélébù kan náà ti gbé fèmí látọmọdé. Tó bá dẹ̀ jẹ́ wípé bí obìnrin míì ṣe wà, bí èmi ṣe wà ń sìn, òṣèlú lolódùmarè pè mí.
Òun ni wípé aláṣẹ ni mí látọmọdé. Aláṣẹ ni mí.
Látọmọdé.
Nígbà tí mo ti jẹ́ aláṣẹ lọ́mọdé yẹn, ọkùnrin tó máa fẹ́ mi, kó tó lè máa pàṣẹ lé mi lórí, àwọn orò kan wà tí wọ́n ń láti ṣe kó tó lè máa pàṣẹ fún mi pé kí n jókòó, kí n dìde, kí n kalẹ̀, kí n gbé sórí, kí n gbé sígi.
Nígbà tá a bá dẹ̀ wá béèrè bó láṣẹ mọ̀, èèyàn ti tẹ́rí sí tán.
Ẹ bẹ́ẹ̀ bá tiẹ̀ wá mọ̀ pé báyìí ló ṣe yẹ kó rí, mo sọ fọkùnrin náà ni wọ́n sọ pé wá o, gẹ́gẹ́ bí ilé ayé mi ṣe rí o, ò lè pàṣẹ lé mi lórí o. Ìdílé ọkọ mélòó ló fẹ́ gbàrú ẹ̀?
Ìdílé ọkọ mélòó ni ó gbàrú ẹ̀?
Ṣùgbọ́n pé kí n bímọ, ìyẹn Olódùmarè ṣe ní ọ̀nà pé látọmọdé mi náà ti sọ, máa bí wọn lára wọn ni. Àwọn wọ́n dẹ̀ máa máa pàṣẹ ni, àwọn náà dẹ̀ ń pàṣẹ ni. Mo fi tèmi ṣe àpẹẹrẹ ni.
Àpẹẹrẹ ni.
Ẹ nísìnyí ìṣòro nìyẹn jẹ́, kì í ṣe ìrọ̀rùn, àbí ìrọ̀rùn ni?
Ìyẹn bẹ́ẹ̀ irú ọkọ.
Ìṣòro ni. Afọkùnrin tí òun náà bá wálé ayé wá máa wà lábẹ́ obìnrin. So ẹ̀yin ọkùnrin, kí ló wá ṣe nínú ilé ayé? Ṣé obìnrin lè kópa nú ẹ̀? Irú obìnrin wo ló lè kópa nú ẹ̀? Irú ọmọ wo ló wá nínú ilé ayé ẹ̀? Irú obìnrin ló lè bí wọn fún ẹ? Ìwọ obìnrin, ṣé tó bá ṣe sínú ilé ayé ọkùnrin, ṣé o lè ní ìdáríjì tó bá lóun tún fẹ́ fẹ́ lòmíì? Ọkùnrin míì ní kò sí bó ṣe lè ṣe tó o bá fún láyè kó fẹ́ nígbà tó wà ní ayé, wàá fi sílẹ̀ láyé á fẹ́ lòmíì. Wàá ṣiṣẹ́ yẹn tán báyìí, wàá ṣe gbogbo iṣẹ́ yẹn tán, torí pé ẹlẹ́dẹ̀ẹ́ tí ló máa fẹ́ lòmíì, ìwọ fúnra ẹ̀ wàá atẹ́rígbàṣọ wàá lọ sọ. Obìnrin mi àwọlé
Obìnrin tó wá yọ wọlé wá sí àwọlé oní ọ̀wá jẹ oúnjẹ gbogbo tẹ̀ ti ṣe látàárọ̀.
Torí o ti sọ wípé kò o ní kó má ṣojú ẹ, tó o bá dẹ̀ ti fẹ́ kó ṣojú ẹ, Kádàrá ẹ̀ dẹ̀ ni pé kó fẹ́ lómi, ìwọ ti ṣiṣẹ́ kalẹ̀, ìyẹn adé wá jẹ́ kí ló fẹ́ ṣe sí?
Á sẹ̀yìn ẹ̀.
Àìmọye ẹ̀ láti rí kádàrá kò gbóògùn. Ìwọ ọkùnrin, mọ kádàrá ẹ̀. Ìwọ obìnrin, má fúnka mọ́ kádàrá. Tó bá ti nífẹ̀ẹ́ ọkùnrin, máa fi ìwúre ràn án lọ́wọ́ pé ohun tó gbé wá sílé ayé ní ìṣòro, kí ìwọ fúnra rẹ lè bá pín nínú ìṣòro yẹn, kó o lè bá pín nínú ìṣòro yẹn. Inú ìṣòro yẹn ló ti lè pín tó lè fi fún ní ìfọ̀kànbalẹ̀. Tó o bá ti lè pín nínú ìṣòro tó gbé wá sílé ayé ẹ̀, o lè wúlò fẹ́lẹ́dàá ẹ̀.
Ẹ ṣé o, ìyá mi, ojú òní tí Ọlọ́run ní báyọ̀ yín jẹ́.
Àṣẹ.
Àdúrà kan ní péńpé mo fi kẹ́ bá mi ṣe. Àwọn tó ń tọ́jú Sokoti TV, àwọn èèyàn ràn mí lọ́wọ́ dáadáa. Tí n bá ní mo fẹ́ ṣe nǹkan, ẹni tí ò ṣe sẹ́mi pé ẹni tí ò tí àmọ́ra rí tó bá fi ₦10,000 ṣe sí mi, sẹ́mi pé olórí oore ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn 50,000, àwọn 100, àwọn olóní 200, àwọn olóní 500 fi ránṣẹ́ sí mi sẹ́yìn. So ẹ wo Amẹ́ríkà tí mo lọ last year, ìyá kan, bóyá mo ti sọ fún yín lẹ́nu ìgbà tí mo dé, ìyá kan àti ọkọ ìyá kan yẹn ló pè mí, kò pè mí rí. Wọ́n dẹ̀ bá mi sọ̀rọ̀, àdẹ̀jáàjọ sọ̀rọ̀ pẹ̀lú ọ̀rọ̀ àbá ní à ókè à pensioner làwọn o, àwọn ti wọ 96, àwọn ti wọ 80, ìyá ok, ìyá ti wọ 84, bàbá ti wọ 90 6 months. Ọkọ jẹ́ pé ìyàwó 86, ọ̀nà pé 4 months, àwọn 4 years péré ní wọ́n gbà lọ́wọ́ ara wọn, but the same month ni wọ́n làwọn méjèèjì. Àwọn náà wá láwọn máa bá àwọn ọmọ sọ̀rọ̀. Mọ́mi, kí n tó wò, kí n tó rí ijọ́ kejì, $1,000 máa fi ránṣẹ́ sí mi. Ní ìdẹ̀ rí ẹ rí, ní ìdẹ̀ mọ̀ bóyá a láǹfààní àti ríra kẹ́nìkan kan nù wa ó tó tẹ́lẹ̀ gbà sọ. Bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn làwọn. Mo ní bọ̀bọ̀ kan ní Amẹ́ríkà, Gbogbo mò ń lọ Amẹ́ríkà, òun ló máa ń san owó flight mi. Àdèmọ́ra rí nbì kankan. So mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣàdúrà fún wọn lápẹ́ pé gbogbo àwọn tó ń nawọ́ sí wa àtàwọn tó fẹ́ nawọ́ yẹn tí ò tí ì sí tí wọ́n náà kọ́ ló ń bá mi sínà fún wọn.
Ṣe rí iṣẹ́ tẹ bẹ̀ mí yìí, mo lè sọ fún yín pé òkè òkè òun náà ní ọwọ́ àfúnni ń gbé.
Bẹ́ẹ̀ ni.
Orí yín ló yàn án.
Orí mi ló yàn án.
Ṣe rí pé ẹni kí n wúre ni, mi ò ní wúre nítorí pé ẹni tó bá ṣe fún yín, ọ̀pọ̀lọpọ̀ ló máa rí gbà. Àkúnlẹ̀yàn tiyín ni. Màá tún sọ, òkè òkè
lọ́wọ́ àfúnni ń gbé.
Gbogbo àwa tí a bá ti ní irú iṣẹ́ tí à ń ṣe yìí, ó di dandan ká máa rí ná. Ó di dandan kí àwọn ẹ̀dá máa ṣe fún wa. Tán bá dẹ̀ ti ń ṣe é fún wa, bẹ́ẹ̀ ṣe wà ń sìn, ẹlẹ́gbẹ́ èèyàn ní àwọn ẹgbẹ́ yín, Akóredé ló yẹ kán máa pè wọ́n. Akóredé làwọn ẹgbẹ́ tó ń tẹ̀lé yín. Tán bá ti ń kóre yẹn dé báyìí, gbogbo àwọn tí wọ́n láwọn mọ̀ yín, wọ́n ń fọwọ́ ire
Náà fi kàn mí.
Tán fi ń kàn yín, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀? Wọ́n ní ẹni tó bá nà ìka ẹyọ kan ire sí ọmọlàkejì ẹ̀, àìmọye ló máa jẹ́ tiẹ̀. Ẹlẹ́dàá gbogbo yín pátápátá, òun lẹ ń tọ́jú o. Ẹlẹ́dàá ara yín lẹ ń tọ́jú. Ẹni bá tọ́jú ẹlẹ́dàá ọmọlàkejì ẹ̀, ó ń tọ́jú ẹlẹ́dàá tiẹ̀. Gbogbo ẹni tá wá ń tọ́jú ẹlẹ́dàá àkúnlẹ̀yàn Ṣòkòtì, àkúnlẹ̀yàn ẹ̀ lẹ̀ ń tọ́jú. Gbogbo ire tí òun náà dì wálé ayé tó lóun wá pín nípasẹ̀ àkúnlẹ̀yàn ẹ̀, á bá yín níbi tẹ́ ẹ wà.
Àmín, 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 àmín.
Mo ti ní òkè òkè ń lọ́wọ́ afúnni ń gbé. Gbogbo yín pátápátá, ẹ ní kànsálẹ̀ àpò.
Àmín, àmín, àmín.
Ẹ ní náà kan tán ẹ tó rí òmíràn.
Àmín, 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 àmín.
Ayọ̀ lẹ fi ń ṣe ìrànlọ́wọ́ fún Ṣòkòtì, ẹ ní mọ̀ bànújẹ́, ìbànújẹ́ ò ní mọ̀ yín.
Àmín, àmín, àmín.
Ní agbára Olódùmarè, ẹ̀mí gígùn tó fi ń lo ilé ayé, ẹ máa rí lò.
Àmín o, àmín o.
Ẹ bá yí sọ́tún, ẹ kan ire.
Àmín, àmín.
Ẹ bá yí sósì, ẹ kan ire.
Àmín, àmín.
Iwájú iwájú lomi ń ṣàn sí. Àìní rí ṣe mọ́ kò ní jẹ́ tí.
Àmín, àmín, àmín.
Ẹ máa rọ́wọ́ náà sọmọlàkejì yín.
Àmín. Àmín, àmín.
Tẹ bá dẹ̀ ṣe ń nawọ́ ire sọmọlàkejì yín, ire á máa wọlé bá yín.
Àmín.
Á rí bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀.
Ẹ ṣé mọ́mì, ojú ò ní tì yín.
Àfọwọ́.
Ẹ̀yin èèyàn, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo tún ti parí episode eléyìí. So mọ̀mọ́ mi dẹ̀ ti gbà pé a máa ṣe lọ ni. Wọ́n rí i pé ẹlẹ́dàá ló fà wá pọ̀. Mo sọ fún yín last time tí mo padà wá sọ́dọ̀ wọn, àwọn kan tí náà ti ń wá, tí wọ́n kàn rò pé màmá táwọn kàn lè rí ní orí ìkọ́ni. So kì í ṣe pé mo ń dunnú sí pé wọn ò bá wọn sọ̀rọ̀ tàbí wọn ò gbà láti grant wọn ní interview rọ, but ìyàtọ̀ jẹ́ pé wọ́n máa ń tọrọ, wọ́n máa ń béèrè kó tó ṣe ohunkóhun ni wọ́n.
Bẹ́ẹ̀ni o.
À ń bọ̀ lénìí, táyà wájú wa pẹ́ ju àsìkò tó yẹ ká dé lọ. Bí mo sì sọ fún màmá pé wọ́n ní bọ́lá dé, mo ní báyìí, wọ́n ní, "Ah, ok, àwa pè mí padà sí, àwa pè mí padà sí." Ìgbà tán tó sọ fún wọn wípé ok, bóyá ibi tán fẹ́ lọ tẹ́lẹ̀ tán fi ní ká dé tàbí yẹn, ó ṣe adjust fúnra wọn náà pè mí padà pé ń bolẹ̀ dìde àtàwọn ẹ̀ mo ní àti fẹ́ẹ́ dìbò àwọn ní ok, ẹ má bọ̀, ẹ má bọ̀, kò sí wàhálà títí àfi débi. So ìyá tí kì í, wọn kì í dá ṣe ohun gbogbo, wọn ń dá ṣe ohunkóhun. In fact, ẹ̀yin tẹ́ ẹ bá rí iṣẹ́ mọ̀ pé mi ò ń polówó èèyàn fún yàn, gbogbo yín lẹ mọ̀, ṣùgbọ́n mo máa ń polówó, mo máa ń sọ bí èèyàn ṣe jẹ́. Ṣùgbọ́n mo torí àwọn kan wà tí mo ti sọ bẹ́ẹ̀ rí tó lórí burúkú ẹ̀ tẹ́mi náà bẹ̀rẹ̀ sí ní gbèsè péde ní, but of all, how many people tí mo ti mú wá, Ká tó wá rí ẹyọ kan lórí burúkú tó gbowó lọ àwọn èèyàn tí ò ní sí nǹkan fẹ́ ṣe fún wọn yẹn. Ṣe rí màmá, nǹkan tó pa wá pọ̀ títí bí ẹ̀ẹ̀mejì lẹ́yìn ìgbà tá a mọ́ra. Kéèyàn wá sí Ifẹ̀, kéèyàn wá sí Ìbàdàn láti Ifẹ̀ ń bí ọmọ ẹni yẹn rí èmi lọ́sọ́kọ́ tí irú èèyàn báyìí wo lọ́wọ́ àlẹ́gbẹ̀ẹ́ yìí. Wọ́n ní ọ̀rẹ́ mi ni ẹni yẹn, mo fẹ́ rí. Mo dẹ̀ kẹ́ fún mi lọ́jọ́ kí n béèrè sí. Mo dẹ̀ pé ẹni yẹn, mo dẹ̀ máa sọ ibáyàwó wọn sọ, ó lè ní ìjọba yìí pé àkòsíjọ́ tí wọ́n lè wá, pé ìjọ́ wo wà nìkan wá, wọn nìkan wá jọba yìí. Mo dẹ̀ pé mọ́mì rẹ̀ sọ pé àwọn á pè mí padà. Ìgbà tí wọ́n dẹ̀ pè mí padà, wọ́n ní ọ̀nà yẹn true, àwọn máa wá ń jọ yẹn. Wọ́n dẹ̀ wá, tí kì í ṣe pé wọ́n wá gba ₦1. Mi gbọ́dọ̀ máa tú nǹkan tó ń ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ mẹ́rin jọ yẹn, torí mo wà lórí ìjókòó. Kì í ṣe pé wọ́n gba ₦1 lọ́wọ́ ẹ̀ o. Lẹ́yìn ó dà pé ₦10 kan, ₦20 kan, mọ́mì.
Nítorí kí n gba kúrò nílé yẹn.
Tí wọ́n gbà, àwọn yẹn dẹ̀ nígbà àwọn ò nígbàgbọ́ pé àwọn lè rí inú ilé, wọ́n dẹ̀ nìkan wò ó ₦10 nínú ilé mọtì ilé yẹn tí àti bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ti tó èmi kọ́lé ọ̀wọ́n tí àtọ́wà nínú ilé yẹn. So now wọ́n ní kí wọ́n wọnú ilé, wọ́n á rí kálukú wa ń lọ rí nínú ilé níbi nínú yàrá, ọmọkùnrin rí kan, obìnrin rí kan.
Wọ́n fún mi ₦30.
30 naira.
Tọ́jú ẹ̀.
Ntí mọ́mì wa gbà láti Ifẹ̀ ni wọ́n dẹ̀ sọ èyí tí wọ́n eléyìí á fún ẹni báyìí, eléyìí á fún ẹni báyìí. So ìgbà tá a fẹ́ máa lọ, wọ́n ní wọ́n fẹ́ kó nǹkan fún mọ́mì, mọ́mì yarí. Wọ́n ní mọ́mì, àwọn ọmọ yín fẹ́ fún yín ní drink. Nígbà tí èsì pé wọ́n gbóúnjẹ fún tí èsì pé owó àwọn yẹn rẹ̀ ti sọ̀rọ̀ owó fún mi, mo ní ẹ̀ ṣe tẹ́lẹ̀ fowó lọ. So náà fi ń lọ kó nǹkan wo tí wọ́n á ti di wá pọ̀ mọ́ wá ní ta ni ó gbogbo eléyìí náà, èmi náà ní ilé, ta ni ó mú gbogbo eléyìí? Mọ́mì, ẹ gbà nǹkan kan lọ́wọ́ wọn o. Tó bá jẹ́ pé ọmọ yín inú ń tòótọ́ tẹ̀lé fẹ́ràn wọn, báwo lẹ ti máa wálé ọmọ yín tẹ̀lé mú nǹkan kan? Náà fi gba bóyá wáìnì bíi méjì àbí mẹ́rin ló wà nù kíní yẹn, náà fi gbà lọ́wọ́ wọn. So that is the kind of mama tí wọ́n jẹ́. So èmi ò polówó anybody fún yín, ṣùgbọ́n ìyá yìí, ìyá ni wọ́n. Ẹnu ìgbà tí mo mọ̀ wọ́n, iṣẹ́ ọwọ́ wọn ti kó, ó ti kó oríire bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Àwọn èèyàn ti pè mí, mi ì sọ fún wọn rí o, mi ì sọ fún wọn lójú wọn yìí o. Bí mo ṣe ń sọ yìí, mi ì sọ fún wọn rí o. Àwọn èèyàn ti pè mí tí wọ́n dẹ̀ jẹ́rìí sí pé Ọlọ́run lò wọ́n fáwọn. Ṣòro nǹkan tí mo dẹ̀ fẹ́ kó máa ṣẹlẹ̀ náà nìyẹn. Kì í ṣe ìwọ tí ó jẹ́ pé jìbìtì ló fẹ́ lu àwọn èèyàn, tí mo mọ̀ pé alágbára ni ẹ, tí mo wá interview ẹ, tó wá ń fi yẹn ṣe opportunity àti lu wọn èèyàn jìbìtì, owó ẹkún, owó ìbànújẹ́ ni ó jẹ́ wọn tó lu jìbìtì yẹn, ó lè fowó yẹn ṣe nǹkan rí. So ẹ̀yin èèyàn mi, kíní yóò ní jù báyìí lọ o. Mo kí gbogbo wa pé ṣé rí ẹ rí i pé mi ò gba nọ́mbà mọ́mì mọ́, nọ́mbà ti wà lọ́wọ́ mi, á gbé nọ́mbà yẹn sí àyà wọn láti bẹ̀rẹ̀. So kò ní nídìí pé ẹ̀ ń béèrè nọ́mbà wọn nígbà wọn bá tí 30 minutes àbí 40 minutes lè jẹ́ tí ó bá yìí parí, kó o tiẹ̀ máa kọ́ ní kọ̀ọ̀kan, ó ti kọ́ tán. So ẹ bá ní àǹfààní àti pè wọ́n, ẹ pè wọ́n. Níta bá láǹfààní àti bí wọ́n, ẹ béèrè lọ́wọ́ wọn. Kì í ṣe lórí spiritualism nìkan, ẹ lè béèrè ìrírí ayé. Mọ́mì bíi counsel ni mọ́mì, so ẹ lè béèrè ìrírí ayé. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú wa, ojú òní tì wá. Eléyìí ni a mò ń fi ṣe àdàgbà ètò episode eléyìí rọ̀. So ìgbà tí màá bá tún wá, Ọlọ́run tó sọ mi lọ́dọ̀ wọn, Ọlọ́run sọ àwọn náà lè mí títí tàtó wá ṣe irú ìjọ yẹn. Mo máa fẹ́ plan pẹ̀lú màmá mi pé kán já ṣe episode méjì tàbí mẹ́ta kan fún kan bá mi wáyè dáadáa. Níjọ́ tó bá yè máa bá máa wà at least láti bí àárọ̀ sírọ̀lẹ́, màá lè parí bí episode mẹ́ta. Ẹ̀yin èèyàn mi, ojú òní tì yín, àní wàrà wa tì. Ọlọ́run á wà pẹ̀lú wa, torí irú nǹkan tó bá ń dùn tí mo mọ̀ páwọn èèyàn máa máa rí ọgbọ́n kọ́ ń bẹ̀ báyìí, kì í ṣe nǹkan tí mo fẹ́ ṣe lẹ́ẹ̀kan ẹ̀ẹ̀mejì tí mo fẹ́ dáwọ́ dúró, torí ntọ́lọ́run rán mi wálé ayé wá ṣe nìyẹn. Àwọn èèyàn ń pè mí sí fíìmù o, kò pọ̀ mọ́ ni o, ṣùgbọ́n ẹ rí i pé gbogbo àti gbogbo táwọn èèyàn ń pè mí ní fíìmù, èmi rẹ́ ni pè mí láti ìlú òyìnbó, láti diaspora. Nínú ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ mi yìí, mo fi Ọlọ́run Lédùmarè búra, Amẹ́ríkà ló pọ̀ jù. Àwọn tí ó pè mí l'Amẹ́ríkà léèdè, wọn ò ní wọn máa ń tó 60, 70 léèdè tó máa pè mí, tí wọ́n bá mi sọ̀rọ̀.
Ẹni tó wá pè mí, tí ń bá mi sọ̀rọ̀, tó ti di mọ̀lẹ́bí mi, kí ni màá wá béèrè lọ́wọ́ ẹ̀ tí ó sì ní tí ò ní fẹ́ ṣe fún mi? N tó ń mú kí n gbèrú sí nínú iṣẹ́ yìí nìyẹn. Bẹ́ẹ̀ ni London, bẹ́ẹ̀ ni Canada, bẹ́ẹ̀ ni Germany, bẹ́ẹ̀ ni everywhere. So Ọlọ́run Olódùmarè á bá mi dúró tì yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ kójú tì mí yẹn, Ọlọ́run ní fi kankan dójú tì yín.
Àṣẹ.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ire. Ẹ ṣé.